Ah, ọmọ Yorùbá, àpò ojúmọ́ ó ti dójú ẹ̀. Tí n bá sọ pé ó ti dójú ẹ̀, ó ti dógún, ó ti doríṣiríṣi, kẹ́ mọ̀ pé bó ṣe rí nìyẹn. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín lè ní. Alákọ̀ọ́kọ́, èsì tí bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fún àwọn ọmọ Yorùbá ká ń pariwo mi. Mo sọ fún yín, mo ní gbogbo nǹkan tẹ rí tá à ń ṣe yìí, àwọn bàbá yìí náà máa ń wò ó. Àwọn bàbá yìí, wọ́n máa ń wò ó. Gbogbo, especially àwa kọ̀ọ̀kan, bí àwa bíi mẹ́ta sí mẹ́rin kan, àwọn alágbára Nàìjíríà ò lè ṣe kó má wo fídíò wa. Òun la fi ń sọ fún yín wípé ẹ máa kọ sí comment section, ẹ máa protest ní comment section, ẹ máa sọ nǹkan tó ń lọ ní comment section. Kábíyèsí eléyìí, this is the power of media. Ẹ mọ̀ pé media ní gbogbo organization, any organization or body tí ó bá ti ní strong media, irú wọn ò kì í dé anywhere. Ṣùgbọ́n organization àbí movement tó bá ti lè ní strong media, ó máa communicate very good, fine fine. Bàbá Bọ́lá Ahmed Tinubu ti fèsì sọ̀rọ̀ wa. Ìyẹn alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì, nǹkan méjì kan tún ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá báyìí báyìí tó jẹ́ pé tá a bá tètè múra sí, gbogbo ọmọ Yorùbá máa padà sá kúrò nílẹ̀ Yorùbá, filẹ̀ Yorùbá lẹ̀ ní tòrótòró tí ń ṣẹlẹ̀ báyìí. Kí ni nǹkan tí mo mú wá fún yín? Alákọ̀ọ́kọ́, èsì tí bàbá Bọ́lá Ahmed Tinubu fún wa. Ẹ̀yin dàgbà tí wo fídíò tí mo ṣe lánàá, ẹ lọ wò ó, ẹ lọ wò ó, èsì tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó fún àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Now, àwọn àgbà kọ̀ọ̀kan wọ́n lọ rí bàbá Tinubu àtàwọn kọ̀ọ̀kan, ṣùgbọ́n tó yẹ kó rí wọn lé kọ́ lọ́ rí wọn lé. Kábíyèsí Elédùmarè, mi ìdárúkọ àgbà kankan o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́, information tó reach wa, mo máa ń sọ fún yín, mo ní táwọn information kan bá dé, mo máa ń wà náà àwọn tó máa kọ́kọ́ bí ìsókè máa kọ́ dé sí lọ́wọ́ o, but mo máa ń wà náà one, two, three tó máa kọ́kọ́ dé sí lọ́wọ́ kó tó circulate. Iṣẹ́ la ṣe débẹ̀. A ní àwọn tó jẹ́ pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ a máa ń send iye kan sí wọn, sáà máa bá wa wá information genuine one. Bàbá kàwọn kan wà, newspaper ni wọ́n bá wa kà káàkiri, kàwọn kan wà, social media news ló ń kà káàkiri, àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ń fetí kọ̀ọ̀kan tó ń lọ nílùú kiri. Ó ní bá ṣe ń fún wọn. Òun mo sọ fún yín pé ẹ dúró ti máa bí ẹ support mi. The more you support us, the more the wider information we bring. Now, information yìí ó dórí table mi láàárọ̀ àná wípé mo ti sọ̀rọ̀, mo ti sọ̀kan tó jọ mọ́rọ̀ ìtẹ́lẹ̀, but kò ṣe bí mo fẹ́ sọ ni mo ti fẹ́ gbé kalẹ̀ nísìn. Now, àwọn àgbààgbà Fúlàní wọ́n ń wá gbogbo ọ̀nà láti rí i pé olóyè Sunday Igboho gbọ́dọ̀ wọlé sílẹ̀ Yorùbá mọ́, and they are doing everything possible. Wọ́n ti kóra wọn, a gbọ́ pé wọ́n ti kóra wọn gbà pé wọ́n tí mò ń sọ yìí, allegedly ni mo gbọ́ ni, kò ṣe pé bí mo wà ní mí tàbí anything. I am saying what we heard. Tẹ́ bá ń gba òyìnbó mi bẹ́ẹ̀, tí ó bá pín iṣẹ́ mú òyìnbó, Yorùbá, Yorùbá rẹwà, Yorùbá confam. Now, àwọn àgbààgbà Fúlàní wọ́n gbéra, wọ́n lọ ṣèpàdé pẹ̀lú bàbá Tinubu. Kódà a gbọ́ pé bàbá padà walk wọn out, pé bàbá lé wọn dànù. Kí làwọn kan tí wọ́n bá lọ síbẹ̀? A gbọ́ pé wọ́n ní bàbá Tinubu gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti make sure pé wọ́n mú olóyè Sunday Igboho kalẹ̀. Wọ́n dẹ̀ gbọ́dọ̀ wá gbogbo ọ̀nà láti rí dájú pé àwa tá à ń pariwo fún òmìnira ilẹ̀ Yorùbá, a ò gbọ́dọ̀ ní freedom nílùú. Wọ́n dẹ̀ sọ pé dájúdájú pé Nnamdi Kanu kò gbọ́dọ̀ jáde ibi tó wà yẹn. Nǹkan mẹ́ta yìí la gbọ́, la gbọ́. Tẹ́bádà wò ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́. Mo sọ fún ẹ̀yin èèyàn wa, mo ti máa ń sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ pé ẹ̀yin èèyàn wa, ẹ má rò pé àmás bí irọ́ ló pa pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, kíní kan kìnì kan igbá kan. Wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀.
Nígbà tí wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tó máa ṣe ilẹ̀ Yorùbá láǹfààní ni Masbi TV ń sọ. Tí ó bá ṣe pé Ọlọ́run ló gbé mi dìde ni, màá ti stop media tí mò ń ṣe. Ní àwọn ìwọ̀sí, ìdọ̀tí, ọ̀kọ̀rọ̀ tí ò yẹ ọmọ ènìyàn, oríṣiríṣi kan táwọn èèyàn ń sọ sí mi, àìmọye àwọn èèyàn tó ń rojọ́ mi burúkú, tó ń rojọ́ mi láì dáa, kò dẹ̀ sí nǹkan méjì tó kọjá ń pé torí pé wọ́n rí pé Olóyè Ìgbòho nífẹ̀ẹ́ mi, wọ́n rí pé Olóyè Ìgbòho fọ̀rọ̀ mi ṣeré, wọ́n rí pé Olóyè Ìgbòho kódà Ọlọ́run jẹ́ kó gba tèmi. Nǹkan yìí làwọn kọ̀ọ̀kan rí tọ́wá ló ń sá sábẹ́ oríṣiríṣi ọ̀rọ̀ tó ń gbé jáde. Ẹlòmíà ní ẹ lọ wo táìtù tó ṣe, ẹlòmíà ní ẹ lọ wo wọn tí ìwò kan tí mo fẹ́ sọ o, wọ́n á ti condemn ẹ̀. But ẹni abínibí ó yàtọ̀ sí ability. Fídíò tó sọ mí di ẹni tí gbogbo ayé mọ̀ lè níyì, ó ti jáde láti bí 14 years ago sí 12 years. Ìgbà yẹn kọ́ mo bẹ̀rẹ̀ fídíò tó sọ mí di ẹni tí gbogbo èèyàn mọ̀, mass burial for our bad for mass burial for all our leaders. Nígbà tí mi ti mọ̀ pé àwọn èèyàn bàbá Akíntóyè àti Olóyè Sunday Igboho wà around 2011, 12 or so ní fídíò yẹn jáde. Tẹ́lẹ̀ mọ̀ pé no be today, kò ń ṣe kankan lè mérí nínú Yorùbá Nation tí mo fi jókòó tì. Mo jókòó ti Yorùbá Nation nítorí pé mo rí pé ọ̀nà òtítọ́ àti òdodo ni. Mo rí pé kò sí nǹkan tá lè ṣe lẹ́yìn ká pín ni mo fi support Yorùbá Nation. Ọlọ́run dẹ̀ ń tì mí lẹ́yìn. Nǹkan tó mo fẹ́ jẹ́ kẹ́yìn tẹ́ ìdí tẹ̀mí mọ̀, mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ẹ yẹra yín wò. Ibi tí ẹ ti máa mọ̀ pé ìdájọ́ ń ṣẹlẹ̀ sí yín ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fẹnu bà mí jẹ́, tẹ́ ẹ̀ ń ṣe oríṣiríṣi, ìmí inú yín kò lè dá oúnjẹ ẹ̀kọ́ jẹ tí ò bá tọrọ owó. Those are signs. Ìwọ tó bá finú kan bá Olóyè Sunday Igboho ṣe, ìwọ tó bá finú kan bá wọn ṣe, tó ń lónú méjì, tí ò dẹ̀ ṣe struggle yìí nítorí owó, kò ní yí ẹbọ lọ́wọ́, á sì máa ràn ẹ́ lọ́wọ́. Ebi ò ní pa ẹ́, kò ní pọ́ mú ẹ, kò ní pa ẹbí ẹ kankan, torí pé òun finú kan ṣe. Yes, I don't know how God do it. Mi mọ bọ́lá ṣe ń ṣe fún mi, I don't know. Mo dey appreciate gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ́ dúró tì mí, tó jẹ́ pé tó bá ti pè é, tó ń rojọ́ fún yín báyìí, tẹ́ máa gbé mi sórí fóònù mi pé máa gbọ́ ohun táwọn ọ̀tá ẹ̀ sọ, ṣàfẹ́ra fún wọn, ṣàṣìgbá ṣàṣìbọ̀ ti bẹ̀rẹ̀ kọ́ là ń lọ. Now, bàbá Bọ́lá Ahmed Tinubu, wọ́n yarí kanlẹ̀ fún àwọn Fúlàní wípé láyéláyé ẹ lè sọ pé kí n mú Ìgbòho kalẹ̀. Kí ló ṣe this and that? Gẹ́gẹ́ bá ṣe gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan believe pé bóyá Olóyè Sunday Igboho ti lọ gbowó lọ́wọ́ Tinubu. Kò sí ohun tó jọ, irọ́ tó jìnnà sótìtọ́ ni, irọ́ tó jìnnà pátápátá sí òtítọ́ ni. Olóyè Sunday Igboho gbowó lọ́wọ́ ẹni tí mo sọ. Ó jẹ́ kẹ́ mọ̀ pé kéèyàn tó lè máa múyàn ká kó tó máa múyàn káàkiri, ajẹ́ni tó nífẹ̀ẹ́ sí. Mo súnmọ́ bàbá yìí dáadáa, mo fi títóbi Ọlọ́run àlàyé fi búra fún yín. Bàbá yìí ẹ wọn kì í ṣe ẹni tí ó ń gbàbọ̀dè tàbí ẹni tí tó máa tutù funfun síta tá a fi dúdú sí. No! Ṣọ̀gbọ́n apá bàtà apá jọwọ́jọwọ́ etí ẹ̀. Olóyè Ìgbòho máa ń sojú abẹ níkò ní. Ẹ mọ̀ ń tẹ̀yìn ìyá àti bàbá mi náà mọ̀ ni. Tinubu kò fi Chief Sunday Igboho sílẹ̀. Kí lẹ́yìn ìdí? A ti gbọ́ àwọn ìdí kan, a ti gbọ́ àwọn nǹkan kan tí a ló jẹ́ response bàbá Tinubu. Wọ́n ní àwọn tó jẹ́ kó jà fún olóyè Sunday Igboho, wọn ò jà fún wọn níbi tó jẹ́ kó ti jà fún wọn. Ń ta gbọ́ pé wọ́n ní wọ́n sọ nìyẹn. Àwọn wo lẹ wá rò pé jẹ́ kí wọ́n jà fún olóyè Sunday Igboho tí wọ́n jà fún wọn? Ẹ máa bá mi kọ sí comment section. Àwọn ọba péréte kan la rí tí wọ́n wò pé, ah, ìyà gbọ́dọ̀ máa jẹ́ ọmọkùnrin yìí náà, ẹni tó ní kí Yorùbá bọ́ lóko ẹrú, ẹni tó ní kí ọmọ jẹ́ àwọn èèyàn ń gbé mọ́, ẹni tó ní kó má pa àwọn èèyàn ń mọ́. Òun lẹ́sẹ̀ wípé mo máa ń credit ààrẹ Laji Abbas tí wọ́n jẹ́ ààrẹ òpìtàn Ìbàdàn, Ọ̀yọ́ State, but èmi o, mò ń rí wọn bí ààrẹ òpìtàn gbogbo ilẹ̀ Yorùbá, mò ń rí wọn bí ààrẹ òpìtàn gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, torí pé ẹni tó bá gbòòtọ́ dání, èèyàn ní láti jẹ́ káríkárí mọ́kòtọ́ ló gbé dání. That is that about that. Bàbá Tinubu ti ọ́n ní wọ́n ti yànnà náà rẹ̀ yẹn pé ẹ̀yin tó jẹ́ kẹ́ jà fún wọn, ẹ ò jà fún wọn níbi tó yẹ kẹ́ ti jà fún wọn.
As a matter of fact, gbogbo bí bàbá wọlé Sunday Igboho ṣe ń wọlé, wọ́n ń wọlé bí akọni ni. Wọ́n ń wọlé wọlé pé ẹ lè ní má wà ní bàbá mi. Òun lẹ́yìn àwọn kan ṣe ń pa mí, tó ń fẹnu ba ayé ara wọn jẹ́, tó wò pé àwọn ń fẹnu ba tolóyè jẹ́. No, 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 no. Ẹ lọ wo gbogbo ẹni tó bá kọjú ìjà sólóyè Sunday Igboho, because one, bàbá yóò ní jíjà ìbí, bàbá yóò ní bẹ́ẹ̀ ṣìwà dọ̀tí, bàbá yóò ní gbà kẹjọ pawọ́pọ̀ kẹrẹ́yàn jẹ́ orí káwọn nǹkan tí ó tọ́. Ẹ lè bá bàbá yìí bẹ̀ láéláé kó tó bẹ̀rẹ̀ Yorùbá Nation up till now. Ẹ mọ ohun táwọn kan fi ń bẹ olóyè Ìgbòho ni pé ṣáàtì ẹ̀ yọwọ́ kúrò ní ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ṣáàtì ẹ̀ má bàa wọn dá sí mọ́, wá sọ ohun tó fẹ́. Ẹ mọ tó kó, ẹ mọ tí wọ́n kó lọ bá wọn Benin Republic nígbà tó wà ní prison ni. Bàbá tó bí mi lọ́mọ gan, ó ṣeé ṣe kó má lè ṣe nǹkan tí olóyè ṣe. Ẹni tó fi sínú prison tí wọ́n dẹ̀ ní ókè o, now a máa fi ẹ́ lẹ̀, ṣùgbọ́n o ò ní sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Àfi gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ mi sí mbẹ̀, à fún ẹ ní open kọ́ iye tó bá wù ẹ́, iye tó bá wù ẹ́ láyé yìí, kọ́ síbẹ̀. Tó bá kódà Minister of Peace, pé ẹni tí ó jẹ́ kí anything tó bá fẹ́ kó sọ. Kí ni bàbá mi olóyè Sunday Igboho fi dáhùn? Wọ́n ní, "Mr. Man, you are a Fulani man. Let me tell you something. Ṣebí you have gun, you can kill me. I said my people must be out of this bondage." Ah, omi bọ́ lójú mi. Yorùbá mélòó ló lè ṣe kó fowó lọ, kó fipò lọ, kó fipò agbára lọ, kó fi everything lọ, just because pé kó lè má jà fáwọn ọmọ Yorùbá mọ́? Àwa ọmọ Yorùbá tí wọ́n tún wá ń jà fún, àtúwá lè jà fún wọn, àtún lè dúró tì wọ́n, a ò tún lè ṣe ohun tó máa jẹ́ kó bọ́ níbi tí wọ́n wà yẹn. Mo fẹ́ kí gbogbo wa mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba tí ń mú ni, Ọlọ́run nìkan lọ́ba tí ń mú ni, Ọlọ́run nìkan dẹ̀ lọ́ba tí ń gbani là. I want you guys to know that Ọlọ́run ló ní kó rí bó ṣe rí. Ẹlẹ́kejì, màá play audio kan fún yín nísìnyí. Wọ́n máa ń sọ pé oyè tó kára wò ó ń bọ̀ wá kan ara Ẹdẹ, pàǹṣọ́ tá fi nà yálé ó ń bẹ lókè àjà fún yàwó. Ìwọ ìyàwó tó fẹ́ wọlé wá báyálé, kó jẹ́ ya sowọ́pọ̀ pẹ̀lú ìyálé kẹjọ make peace, torí tó bá ń bàjà ẹ́, wọ́n tún sì ń gbé lómi bọ̀ wá báwọ̀ náà. Now, nígbà tí àwọn Fúlàní kọ́kọ́ bẹ̀rẹ̀ kìíní yìí, mo máa play audio backup kan fún ìyẹn fọwọ́ tí mò ń sọ. Nígbà tí olóyè Sunday Igboho tí wọ́n jáde, wọ́n lọ sí palace gbogbo àwọn tó matters, ọ̀dọ̀ ọba, ọ̀dọ̀ religious leader nǹkan, wọ́n lọ ń bá wọn pé ẹ wá kínní, ẹ ṣàtìlẹ́yìn fún wa. Olóyè Sunday Igboho béèrè owó. Tẹ́ bá rántí nìbàdàn gbà yẹn, nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ struggle yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú là ń gbọ́ pé wọ́n pe sí Sunday Igboho tó ń fọwọ́ lọ́wọ́n. Bàbá dẹ̀ ń sọ live and direct lójú gbogbo ayé pé ẹ má tún wá fowó lọ̀ mí mọ́ o, ẹ má tún wá fowó lọ̀ mí mọ́ o, tẹ bá tún wá fowó lọ̀ mí, máa dárúkọ yín. Ah, èèyàn mélòó ló lè ṣerú ẹ̀ lẹ̀ Yorùbá? Tó bá dàbí rọ́, ẹ̀yin ìyá àti bàbá mi, ẹ máa já mi pé rọ́ ni mò ń pa. Olóyè Sunday Igboho máa ń sọ lórí live video tá bá ń cover wọn, wọ́n á ní anybody yẹn má fowó lọ̀ mí mọ́. Tẹ bá tún padà bí ẹ̀ẹ̀mejì kàkàrà àkọ́tọ́ ọkọ̀ wọn lẹ́lẹ́kejì ni ó dà pé wọ́n fi lọ̀ wọ́n mọ́, kọ́ bàbá tú wọn síta, kẹ́ lè mọ̀ pé Ọlọ́run ló gbé màá yẹn dìde. Ẹnu struggle yìí ni wọ́n ti lose ìyá tó bí wọn lọ́mọ, tó jẹ́ lára nǹkan tó jẹ́ nǹkan tí ìyá tí bàbá yìí nífẹ̀ẹ́ jù láyé wọn. Orí struggle yìí ni wọ́n ti lose ìyá wọn. Orí struggle yìí wọ́n ti lose ẹ̀gbọ́n wọn ọkùnrin àfà, may their soul rest in peace. Ni wọ́n ti lose Àdògán.
Later, a tún padà lose Kádé Orí Ọ̀kìn, a lose so Saheed Aribọn, my head Saheed Aribọnyọ, many many people ni wọ́n ti lọ́nu movement. May their soul rest in peace. Tẹ́bádẹ́ wò dáadáa, bàbá olóyè Sunday Igboho, wọ́n jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé wọn ò kí ń dalẹ̀. Gbogbo àwọn tí wọ́n mọ̀ wọ́n, wọ́n testify sí. Ẹ̀yin ọba, ẹ̀yin olórí ẹ̀sìn, nígbà tí kinní yóò tí kàn yín, à ń pariwo fún yín pé ẹ jẹ́ ká come together, ẹ fún ọmọ yín ní support, ọmọ yín olóyè Sunday Igboho, ẹ fún wọn ní support. Àwa media ń pariwo torí a mọ̀ pé n tó bá dé bójú, ó bọ̀ wá kan mú. N tó bá dẹ̀ ti kan imú, automatically ó ti fẹ́ẹ̀ kan ẹnu, ó dẹ̀ máa kan ẹnu. Ó ti ṣẹlẹ̀ báyìí. It has happened, it has finally happened. Nígbà tó ń pa àwọn èèyàn ní ìta pariwo, nobody listen to us. Nígbà tó yá, wọ́n shift kúrò lórí àwọn aráàlú, àwa tí àjẹ́ kọ̀ọ̀kan tàwa ní abúlé, wọ́n move sínú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa ọba. Àwọn ọba ò gbégbèsè kankan, a ò rí anything lórí newspaper tó wá látàdọ̀ wọn bá kọjá pé governor Èkìtì wá síbẹ̀, táwọn náà sọ àwọn kan tó máa sọ tí wọ́n dẹ̀ kúrò níbẹ̀. We did not see any reaction from Yoruba Rulers Council. On ní council now, káwọn ọba tó jẹ́ first class nílẹ̀ Yorùbá, on ní association, wọ́n dẹ̀ tún ní association tó da first class, second class papọ̀. Wọ́n lè sọ̀rọ̀ bọ̀, èmi ò rí mi ìdẹ̀rò pé wọ́n lè sọ̀rọ̀ kí n má rí. I don't think so. Everybody dákẹ́. Nísìnyí báyìí, information tá à ń gbọ́ ni pé gbogbo àwọn ọba, kò sọba tó bídà kó sùn ààfin mọ́. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá ti confirm ọ̀rọ̀ yẹn, bá a kọ sí comment section. Mi ì sọ pé mo wà ń bẹ̀, I was not there, but n ta gbọ́ nìyẹn. Tó bá dàbí rọ́, màá play ẹ̀ fún yín sí bọ̀. Kí n tó play ẹ̀, ẹ ká dé ẹ̀ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe egbòogi. Bóyá o fẹ́ pẹ́ lórí ẹ̀, o fẹ́ àdódùn, o fẹ́ pé o fẹ́ rí shape ọmọkùnrin yẹn sí size tó fẹ́, bóyá ó kéré, ọ̀nà tó lè fi increase ẹ̀ láì ní any side effect, pé Láàólà Bitter Tea. Tàbí légbàdá àjìnà òun ojú Ọlọ́run fún ọmọ anything tradomedical, mo lè fọwọ́ wọn sọ̀yà, nọ́mbà wọn ni wọ́n pè yẹn. Now back to what we are saying. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ tẹ́tí yín bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́rọ̀ yìí. Ah, nǹkan ti bàjẹ́ ńlẹ̀ Yorùbá. I'm sorry to say that. Ẹ máa gbọ́.
We don't pray for a repetition of the situation of what happened to Onikoro. We don't pray for that.
Ó mà ṣe o.
And I am telling you most sincerely and frankly speaking, most, don't let anybody deceive you. Most of the Kábíyèsí in Ìfẹ́lódùn, they live at Ìlọrin.
Náà torí Ìfẹ́lódùn.
Ìfẹ́lódùn.
Wọn ò lè gbélé mọ́.
Kábíyèsí in Ìfẹ́lódùn local government, most of them cannot stay at home again. Most of them stay at Ìlọrin. They left home. To begin to beg Ọlọ́run to come home from Lagos.
Tí Ìfẹ́lódùn lè rí Ìfẹ́lódùn, gbogbo ọba ni wọn ò lè súnlé mọ́.
He's a target.
Kò sọba tó ń súnlé mọ́.
It's not so bad that these people will even have the guts to write to some of our colleagues here. They are They are at one time or the other written to Orubo that they are coming.
Báwọn ń bọ́ àbá wọn.
What kind of situation is this? This is not what we met. So we
Kó tó di pé ìyá mi yìí dára sọ̀rọ̀, kẹ́ẹ́dí sáré sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí, kò ń ṣe Ìfẹ́lódùn nìkan ló ti ń ṣẹlẹ̀ o, gbogbo ilẹ̀ Yorùbá ni. Àwọn ọba wọn kì í sun ààfin mọ́. Òun lẹ ṣe rí i pé láti bí abẹ́ ọdún 3, tẹ bá dé ààfin lálẹ́, wọn á ní kábíyèsí ò ní jáde. Ṣé kábíyèsí kì í jáde tẹ́lẹ̀? Wọn á ní kábíyèsí ò lè jáde mọ́, kábíyèsí ti kúrò nílé, wọ́n ti lọ sùn ibi tó máa ń sùn. Kábíyèsí mi wà, ó lè jẹ́ pé Ìkẹjà, gbogbo àti fi Ìkẹjà as example, ó lè jẹ́ Ìkẹjà lààfin wọn wà, wọ́n á lọ sùn Agége, torí pé àṣírí eléyìí tú ló jẹ́ kẹ́ mọ̀ àwọn ọba ò kì í sunlé mọ́, torí wọ́n ti ń rí nírí pé àwọn ni next target. Ọba tí wọ́n pa ní side ṣé Kwara kan ni, tí wọ́n lọ jẹ́ retired army officer tí wọ́n lọ pa, ilé wọn lọ pa wọ́n mọ́, ilé wọn lọ pa wọ́n mọ́. So ohun tó ń ṣẹlẹ̀ sáwa tá a fi ń pariwo, ó ti ń ṣẹlẹ̀ sáwọn ọba náà báyìí. Nǹkan tó jẹ́ pé a lè stop, nǹkan tó jẹ́ pé a lè avoid kó má ṣẹlẹ̀, but kò kàn mí, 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 ó ti ń kọ everybody nísìn. Ó yẹ máa gbọ́ lọ.
Igbó ọmọ rẹ̀ gbàgbọ́dé.
Ọmọ
Ọmọ àtàpátá lórí mo sì máa kí bàbá rẹ̀.
Kábíyèsí olúwa mi Ìgbòho ṣá.
Bábí òòṣà. Ah, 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 ah. Mo pariwo pariwo, mo wí wí wí, mo ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fọkàn lẹ̀, ẹ fàbò sí ilé ẹjẹ́ ṣe tó yẹ ká ṣe. Ọlọ́run pọmọkùnrin náà pè ní ṣe Sunday Ìgbòho, ọmọ yín, bàbá tèmi, ó fi kíkì wà nílẹ̀ Yorùbá. Akọni mélòó la rí tó gbóyà bíi tiẹ̀ tó bá Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn tí wọ́n bá ní yálà lórílẹ̀‐èdè, ní village,
Kò sí. Wọ́n máa ń tọ́jú wọn ní bí ojú.
ní state ẹni, wọ́n máa ń pakuru mọ́, wọ́n máa ń protect wọn.
Ọlọ́run.
Ìgbà tẹ́ fọ̀tà àti tẹ̀tẹ̀lẹ̀kùn tẹ́ fi sí. Ẹ rò wípé ṣe Sunday Adéyẹmọ lẹ́ ṣe.
Lẹ́yìn kọ̀ọ̀kan fi ba yàrá yín jẹ́.
Ẹ rò wípé ara yín lẹ̀ ṣe, ara yín lẹ̀ dá lóró.
Ara yín lẹ̀ ń dá lóró, Ìgbòho kọ́. Wàláì.
Yorùbá Nation, pariwo pariwo, ẹ̀jẹ̀ àdádúró.
Ó mà ṣe o.
Ẹ̀jẹ̀ àdádúró tá a bá kúrò lábẹ́ àwọn wèrè wọ̀nyí. Ẹ jọ kí nǹkan tó ọmọ Fúlàní á lóun wá ṣe ní ilẹ̀ Yorùbá.
Ó máa sọ.
As a country.
Aṣọ tó ń wá.
Bí nǹkan tó máa lóun ara nígbà òun tó fi wá pa wá, tó lé àwọn èèyàn kúrò tí mo ò ní lè ìwọ tó bá pa èèyàn nínú Yorùbá land as a Pípa náà pa ẹ́.
Lọ́wọ́ kan. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Every other country, developed country. Kò ní sí wípé
Ó pààyàn, tó ṣe sójà, tó ṣe ọlọ́pàá,
anybody tó ń tọ́ bá ti ṣe.
Tó ṣe navy.
They are more Nigerians than àwọn akẹ́jẹ́ Nàìjíríà.
Tẹ́ni tó pa òkè ṣe ẹni tó dá.
Kò ní sí yẹn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìjọba pè yín, pè yín, pè yín.
Come off it.
Ẹ̀yin èèyàn tó ti gbàgbé bá ṣe ṣiṣẹ́ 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 ni.
Àkùsí wọn bẹ̀.
Ṣe ń lọ, á pè ní bàbá wa, a ní ẹ̀kọ́ síta, ẹ fún wa ní support. Ṣe Sunday Adéyẹmọ Ìgbòho, ó ní kò sí nǹkan tó òun fẹ́.
Ju support ẹ̀yin àgbààgbà lọ. Bí táwọn kọ́ ti pe bílíọ̀nù.
Wípé ẹ bá máa gbé iṣẹ́ yẹn láti protect Yorùbá land, ẹ máa fóun ní
Ìdè wàá. Ibi tá a ti gbọ́ pé àwọn kòkòrò mi máa gbọ́ ni.
Òun máa kẹsẹ̀kẹsẹ̀, òun máa kúrò, òun máa da àwọn tó fẹ́ lò láti fi tó lóun fẹ́ fi flush àwọn ọmọ Fúlàní náà wà lára wọn.
Tó bá lè fẹ́ possible.
Ẹ wá rí original ọmọ undiluted one tó jẹ́ akíkanjú tí Ọlọ́run dá pé ó fi jíìkì yín lọ́fẹ̀ẹ́ lófò.
Ọlọ́run.
Ẹ wá rí, ó ní òun ò gbà sísì lọ́wọ́ ní kìkìdá support yín lòun fẹ́. Tẹ́ ẹ bá ti fún òní support fún òní go ahead, ó ti tán. Ó lọ àwọn amẹ́sọ̀ pé wọ́n protect ilẹ̀ Yorùbá kílẹ̀ tó wá àfìgbà kẹtọ̀ ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún.
Tí ẹ fi ba ogun kan jẹ́.
Ẹyẹ yan ní àwọn kábíyèsí ni wọ́n rọ lọ́wọ́ Fúlàní tó wọ́n yẹ yọ ara yìí o. Wọ́n ti lé wọn kúrò. Ẹ dúró, ìrẹ́pọ̀ tó ìrẹ́pọ̀ tó. Ṣé kò ṣe rí eré bàbá mi ò ṣàdá nìyẹn ní Ọ̀ṣun bẹ́ẹ̀? Ṣé kìí ṣe orí bàbá Ìgbòho nìyẹn? Òòṣà ní òòṣà, òòṣà ní
Ọlọ́run.
Ẹ wá o.
Kò sọ́mọ náà, àfọmọ tó bá fẹ́ jọ ṣe.
Ìfẹ́lódùn náà kò wọ́n ní wàhálà ti ṣẹlẹ̀, àwọn ọba Ìfẹ́lódùn wọ́n ti sá lọ. Í alára.
Wọ́n tí wọ́n ti sá kàbàkàbà.
Afẹ́fẹ́ gbé pa alára tí wọ́n sá lọ. Wọ́n ní bàbá alára ti sá kúrò ní Ìlara o.
Ọmọ ọlọ́mọ. Mo ti gbọ́.
Lẹ́kìtì.
Kò ní sà.
Wọ́n lọ tẹ̀dó sí ojú má dìbì. Bàbá yá sá lọ, wọ́n yanu pápá bọ̀rọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ lẹ́nu kábíyèsí? Àṣírí tó wọ́n nítorí alára mọ̀ wípé àwọn ni the next target. Ṣé ẹ fi tí ara yín gbé wọn kábíyèsí bó ṣe ṣàlàyé? Wọ́n ní Wọ́n ní àwọn Fúlàní máa ń kọ lẹ́tà wá fún wọn wípé ọ̀dọ̀ yín lọ́kàn, ẹ̀yin lọ́kàn tó fẹ́ wá bá.
Bẹ́ẹ̀ni.
Ok, nígbà tí gbogbo ẹ̀yin kábíyèsí sìn tẹ wá lẹ fẹ́ sá kúrò, ẹ̀yìn tó ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ fi sá kúrò ibòmí ilẹ̀ lọ gbé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ yín ní Ìgbómìnà, wọ́n ní Kwara lẹ sá lọ. Èèbà, àwọn kan lọ pápá bọ́ra lọ sí Lagos State.
Àwọn bàbá ń bàbá.
Ok.
Now, ká bá sọ̀rọ̀ jù, mo kàn fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí ìyá wa sọ ni, kẹ́ lè mọ̀ pé tó bá jẹ́ Masbi nìkan ló sọ ẹ̀, nírọ́ ló ń pa. Gbogbo ọba ò sún ààfin mọ́ torí àwọn Fúlàní. And ẹ̀yin ìyá àti bàbá wa, ṣé solution nìyẹn? Ẹ máa bá a kọ sí comment section wípé káwọn international community sí wò pé ara ìdí tí a ṣe fẹ́ gba òmìnira ni wípé àwọn Fúlàní ń pa wá nípakúpa. Kódà gbogbo àwọn ọba wa, wọn ò lè sun ààfin mọ́. Ó ti yí wọn, ó ti bù wọ́n lọ́wọ́. Everybody wọn náà ti wá rí nǹkan tó lóye Sunday Igboho ń sọ báyìí. Kí n tó sọ ẹlẹ́, kí n tó bọ́ sórí ìkẹta now, mo bẹ̀ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá, ẹ bá wa share fídíò, ẹ bó káàdì ẹ kó lọ, ẹ kẹjẹ kí káàdì ẹ lọ dáadáa, ẹ bó kó lọ fà. Ẹlẹ́kẹta tí mo fẹ́ sọ, màá sọ yẹn náà, ṣùgbọ́n ẹ já lọ dira, ọmọ Yorùbá. Cha-cha-cha-cha-cha-cha-cha-cha. Ẹ mọ̀ pé automatically tó bá kúrò lórí àwọn ọba tán, wọ́n á wá bọ́ sórí àwọn religious leader tàbí àwọn political leader. Ẹ wo bó ṣe ń to formation yẹn, wọ́n fẹ́ jẹ gbogbo ilẹ̀ Yorùbá run, ethnic cleansing. Ọmọ yín olóyè Sunday Igboho, wọ́n dẹ̀ sọ fún ẹ̀yin bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ní pé ẹ ò mọ ohun tó ń sọ. Ẹ̀ kẹ́ ń retí pé kí bàbá Tinubu ṣẹ̀ṣẹ̀ pàṣẹ fún yín pé ẹ tẹ̀lé. Bàbá Tinubu ò lè sọ bẹ́ẹ̀. Ó dàbí ìtàn kan tí mo sọ ńjọ́ kan, tí mo ná àwọn ọmọ kan, wọ́n yájú sí mọ́ èmi tó mọ̀ pé mọ́ èmi ni wọ́n, tí wọ́n lọ yájú sí wọn, tí mọ̀ èmi ní kẹ́ anybody má sọ fún mi, kí n kàn sáré brief ẹ̀ kí má bàa pẹ́ jù. Mi mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ̀ pé blood is thicker than water. Ìyá mi ní kó má sọ fẹ́ nìkan ẹ̀ ṣẹlẹ̀ lẹ́ẹ̀ni. Ìgbà tó máa di àárọ̀ ọjọ́ kejì, mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn, arákọ̀ fún mi ní pé Masbi tí ẹ yọjú sí màmá náà, èkè kó mo wà kà àwọn wà lábẹ́òkúta. Láàárọ̀ ọjọ́ kejì, mo lè jí lábẹ́òkúta. Àmọ́ bí mọ̀ mi ṣe rí ni wọ́n shock, wọ́n believe pé mo ti gbọ́, tèmi ò rẹ̀ gbọ́ kankan. Mo kàn dé jẹ́ tiẹ̀ jẹ́ yọjú síyàwó yìí, sí ìyá ìjà ìtúndẹ̀ sí ìyàwó mi náà. The next thing, mo rí mọ́ èmi tó wú bandage mọ́wọ́, tó wú mi wẹ́sẹ̀, tó as in tó fara pa gan. Kí ló ṣẹlẹ̀? Ọ̀nà ìyá mi tí ò ká bẹ̀rẹ̀ sí ní ká lóòlù ní ìfura. Ọ̀nà ọlọ́kadà ló gbé àwọn ṣubú, kíníkan kìnìkan. Bí mo ṣe wá ń lọ, ẹnìkan nínú àdúgbò bá pè mí pé àmásbí bí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn kò gbọ́ o, má bẹ́ anybody jà mọ́ o. Ah bàbá, àmì ìbéèrè mo jà torí pé ẹ̀ ń pé àwọn aráàlú náà ti bá àwọn ọmọ yẹn wí. Ibẹ̀ ni mo ti wá pick. The next thing, bàbá yẹn kóun sọ̀rọ̀ sí mi lọ́wọ́ ni bàbá yẹn wá ṣàlàyé ìtọ̀tẹ̀ lóúnjẹ kó wá mi the next thing, bàbá lẹ̀ sísà. Mo padà sílé. Bí mo ṣe ń padà bọ̀ nílé ni wọ́n máa kọ́ wọn tó tí ni wọ́n fèsì lè mọ́ èmi pè mí wá wò ó, ní a má sọ fún ẹni o. Ìbí dẹ̀ mọ̀ pé bíbọ̀ tó ń bọ̀ ẹ̀gbọ́n erójú ẹ̀ kò ti gbọ́. Bẹ́ẹ̀ ni mi ìṣọ̀dàlẹ̀ o, ṣùgbọ́n ìgbà tó ti bẹ̀ wá ká má sọ láṣẹ wa dákẹ́ o. Ẹni báyìí, ẹni báyìí, ẹni báyìí ló ṣèkà fún ọmọ tí wọ́n fẹ́ dọ́gbọ́n wú ilé wọn, tí wọ́n fẹ́ àbí kọ́ fẹ́ jáyàn lólè, tí wọ́n lọ ká mọ́nu lé, tí wọ́n fẹ́ gbowó gba everything tó wà lọ́wọ́ wọn. Ibi tí mọ̀mí ti bá wọn ṣọ́ọ̀bù ni wọ́n ti tẹ̀lé bọ̀ wọ́n lọ́wọ́ àtẹ̀sẹ̀ ṣọ́ọ̀bù ni àbí gbòòrò fún tiẹ̀ rántí.
Orí mi fò lọ ni. Mọ̀ mi bẹ́ẹ̀ mi, ọkọ mi, jọ̀ọ́ má lọ bá wọn, wọ́n ti bẹ̀ àwọn, wọ́n ti ṣe gẹ́gẹ́ bí abiyamọ. Wọ́n bẹ̀ mí gan mi ni mo ti gbọ́. Mo kàn gbé fóònù mi, mo kó wájú wọn bẹ́ẹ̀, mi kàn rìn sí mo bí abilé kẹrin. Mo kàn gbé fóònù mi, "Hello, ẹ̀yin báyìí, ẹ̀yin báyìí." Wọ́n lé ní 60 ọ̀kadà mẹ́rin mẹ́rin lórí ọ̀kadà kọ̀ọ̀kan tó máa wọnú àdúgbò wa. Gbogbo àdúgbò tilẹ̀kùn jọ yẹn. Ní ohun tí mo fojú àwọn boys yẹn rí, mo lù wọ́n, ó tẹ́ mi lọ́rùn. Later níwọ̀n mi wá ní kí n kúnlẹ̀, wá gbọ́wọ́ lé mi lórí, wá ń ṣàdúrà fún mi pé inú àwọn dùn sí nǹkan tí mo ṣe yẹn. Bọ́n ṣe kọ́kọ́ sọ pé kí n má jà, kí èmi náà má wà jà. Àwọn gómìnà wa ò ní sọ pé ẹ̀yin ọba ẹ support Sunday Igboho. President Bola Ahmed Tinubu, wọn ò ní pàṣẹ fẹ́yìn ọba pé kẹ́ lọ support Igboho. Ẹ̀yin lẹ máa support wọn, ẹ̀yin ẹ support wọn ná. Kí olóṣèlú kan wá sọ pé orí òun yẹ pé òun fẹ́ yọ owó ọba bẹ́ẹ̀ lọ́ba ṣèbẹ́ rọ́bà Olúgbọ́n. Àwọn Fúlàní respect máa yẹn ju èṣù lọ. Tinubu fún ara ẹ̀ all respect máa yẹn ju èṣù lọ, torí wọ́n mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá Nation la wà lẹ́yìn wọn. Gómìnà kankan ò lè fi wọ́n dára kan ẹni à. Kódà gómìnà ò lè yẹ̀yẹ́ wọn, àfi tá a bá gbọ́. Tá a bá gbọ́, a máa jáde síta, a máa pariwo, à á pariwo lórí media, gbogbo ayé àmọ̀ nǹkan tí gómìnà yẹn rí tó fi fẹ́ yọ wọ́n. À ń sọ fún ẹ̀yin bàbá wa, ipò ọba ò ń ṣe ipò councillor, kò ń ṣe ipò governor. Ọba ju governor lọ, ọba ju president lọ. Ní UK, wọ́n ní prime minister, wọ́n ní gbogbo ẹ̀. Still yet, tí king bá sọ̀rọ̀ tàbí Queen Elizabeth, prime minister ò ní sọ pé òun láì díà. Wọ́n wá kó gbogbo ẹ̀yin bàbá wa tẹ́jọ́ bàbá lẹ̀ kọ̀ọ̀kan, wọ́n kó yín sábẹ́ local government chairman, councillor àdúgbò ó lẹ́nu ju ọba lọ. Chairman local government tó bá pe bàbá wa Aláàfin, wọ́n gbọ́dọ̀ yọjú síbẹ̀. Tó bá pe Ọọ̀ni of Ifẹ̀, wọ́n gbọ́dọ̀ yọjú síbẹ̀. Tó bá pe, as mo kàn fi ṣe example ni o, ordinary local government chairman a máa là lé àwọn bàbá wa lọ́wọ́. Yìí nínú àwọn local government chairman, councillor, governor kọ̀ọ̀kan, wọ́n á rí ọba, wọn ò ní lè dọ̀bálẹ̀. Táwa bá rírú ẹ̀, à jẹ́ kí gómìnà bẹ́ẹ̀ mọ̀ pé kò ń ṣe ọmọ Yorùbá. A máa jáde síta, máa pariwo. Ìyẹn ọba tó bá ṣe tàwa ọmọ Yorùbá. Ẹ̀yin ọba yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ wá ṣe tiwa nísìnyí báyìí. Ohun táwa rí, ohun tó ń ṣẹlẹ̀ sí wa, ojú ẹ̀yin náà ti ń rí nísìnyí. Ẹ ti wá rí pé kò ṣe wàsá, ẹ wá ń wá ojú àánú Ìgbòho nísìnyí. Ọdún gbogbo ẹ̀yin tẹ́ pè mí, tẹ́ rán mi sí Chief Sunday Ìgbòho, mi ní parọ́ fún yín, mi ì jíṣẹ́ fún wọn. Tẹ́ pè mí pé ẹ sọ fún Ìgbòho, tẹ́ bá nídìí ọba tó bá nídìí wọn lọ́wọ́ Chief Sunday Ìgbòho, ọba yẹn máa ṣe fídíò, aṣọ ìta, gbogbo ayé á gbọ́. Àbí kílẹ̀ ní mo sọ? Ẹ̀yin ìyẹn wá ní comment section. Ó tọ́ ni, ìwọ tó bá nídìí wọn lọ́wọ́ bàbá wa, wàá ṣe fídíò, wàá jẹ́ kí gbogbo ayé mọ̀ pé nídìí wọn lọ́wọ́ wọn. Kò ń ṣe pé bàbá wa máa rán àwọn ọmọ lọ sí ìlú ẹ̀ tán, wàá wá padà máa sọ pé òun mọ kíní kan, ò sí gbà òsàwò. Kí ló bí gbogbo ọ̀rọ̀ yìí? Wọ́n ń pe bàbá wa kan alákíkanjú ọmọ wọn tí ẹ ń sọmọ bàbá ni wọ́n. My brother Jagun, may you so rest in peace. Máa yẹn ó jẹ́ni tó jẹ́ pé táwọn Fúlàní bá dé àárín ìlú, tó bá fẹ́ wá jí àwọn èèyàn gbé tàbí tó bá fẹ́ pa àwọn èèyàn, Jagun ló máa ń jáde tì wọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tó confam. Òun mo ṣe sọ fún yín wípé ẹ no kí tó sọ ẹlẹ́kẹta yìí, nǹkan kẹta, ẹ ká dé ọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé.
Fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó, gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Nọ́mbà bàbá Máyégún lẹ ẹ̀rí yẹn. Now, ìwọ tí ayé bá ń dá ẹ̀ láàmú, tàbí àwọn ayé fi àrùn ìkórìíra sí ẹ lára, tàbí ọ̀nà ẹ̀ ò sí, ọ̀nà ẹ̀ ò là, o fẹ́ àṣírí bíbò, oògùn tajà, awọ́rò, tàbí oògùn tó máa fi dira, tó jẹ́ pé tí àwọn atiláwí bá dé, ìwọ̀gbọ́n á lè lé wọn, wà á lè lé wọn kàbàkàbà. Ẹ imagine ní rúùlù tí wọ́n ti pa jagun yẹn, tí jagun bíi márùn-ún 10 bá wà níbẹ̀, ṣé ohun tó ṣẹlẹ̀ yẹn á ṣẹlẹ̀? Òun láyé sọ fún yín wípé a máa kọ́kọ́ gbé ẹ̀sìn sí ẹ̀gbẹ́ kan ná. Gbogbo ìgbà ni mo dẹ̀ ti ń sọ̀rọ̀, ni mo ti ń sọ solution kìíní yìí, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò take me serious. Solution wà, kódà gan a lè má tiẹ̀ jà gan. Kí ni solution tó wà tó jẹ́ nǹkan kẹta? Solution yẹn ni pé ká gbé ẹ̀sìn sílẹ̀ tàbí ká gbé sí jìkà. Tá bá fẹ́ gbélé tọ̀ pátápátá, ká gbé sí jìkà. Tá bá ti wọnú mọ́ṣáláṣí, ká gbé sí jìkà. Tá bá ti ń bọ́ tà báyìí, ká máa gbé kúrò lórí, ká máa gbé sí jìkà padà. Ẹ imagine ìlú tí wọ́n ti lọ kájagun mọ́ yẹn, ẹ kó jẹ́ pé gbogbo ìlú yẹn ló dira. A sọ pé ẹ fẹ́ bẹ́ẹ̀ anybody jà, but to be on defence side, ẹ̀sìn ló ń ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Kí gbogbo àwọn ọ̀dọ́ tó wà nílùú yẹn kó dira, kó dira tó háúháú, kí Fúlàní wá dé, kó wá lóun fẹ́ pa anybody, gbogbo ọ̀dọ́ ló máa lé lọ kàbàkàbà. Kódà àwọn aráàlú, tá bá dira, tá ṣògùn bọ́ ogun àdá, everything, tá dira tán, a lè wọnú forest àwọn Fúlàní, tá máa lé wọn jáde. Wọn ò gbé kọjá àbọ̀n, wọn ò gbé kọjá àbọ̀n. Ìbọn làwọn Fúlàní gbé dání, àti ọfà àti àdá àti ọ̀bẹ, gbogbo ẹ̀ ló dẹ̀ wà nílẹ̀ Yorùbá, tó jẹ́ pé as in gbogbo ẹ̀ ní ẹ̀rọ ẹ̀ wà nílẹ̀ Yorùbá ni mo fẹ́ sọ kàwé other statement. Gbogbo ẹ̀ ní ohun tó lè stop ẹ̀ wà nílẹ̀ Yorùbá, tó máa yìnbọn fún ẹ tó máa fẹ́ lọ, tó máa yìn tó máa kùn ẹ́ tó máa jábọ́, tó máa yìn tó máa fọ́ tátìdíjò, tó yẹ pé ẹni tó yìn yìn ló máa kó ogun ẹ̀jẹ̀ fún ara ẹ̀, tó máa yìn tó yẹ pé yàn á yìn tí ẹni tó yìn á já nífun. Oríṣiríṣi kan ló wà nílẹ̀ Yorùbá tó máa yìn tí ò ní dún náà wà, tọ́ta yẹn máa kú, tí ọ̀tá tó wà níbẹ̀ tó máa condemn asaki. Oríṣiríṣi kan ló wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn Fúlàní, àwọn náà lọ rán àwọn èèyàn sáàárín wa pé kó máa condemn ẹ̀sìn ìṣe, kó máa condemn ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Ẹ wáyé àtijọ́, kí ló fà táwọn òyìnbó Fúlàní gbogbo wọn tí wọ́n fi rí àwa Yorùbá kó lẹ́rú? Ṣèbí nítorí ewé àtegbò yìí ni. Ìyà oúnjẹ òkú gbẹ, ìyà ọkọ méjì oúnjẹ òkú gbẹ. A lówó tá a máa fi ra weapon. Kọlọ́run ti mọ̀ pé bọ́lọ̀ ṣe fẹ́ dá àwa ọmọ Yorùbá, a ní jẹ́ ìran oníjàgídíjàgan, a ò dẹ̀ ní jẹ́ ìran tó máa máa gbébọn ẹni à lọ́lọ́run ṣe fún wa ní ewé àtegbò. Ewé wo ni ò sí ilẹ̀ Yorùbá? Ẹ dárúkọ nǹkan ẹyọ kan tí ó possible ilẹ̀ Yorùbá. Two tradomedical òyìnbó wọ́n ṣe bulletproof with millions of money. Àwa Yorùbá, à ń ṣe bulletproof with owó tí ò wọ 1,000. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Tí gbogbo wa bá gbé ẹ̀sìn ilẹ̀, tí gbogbo wa dira, táwọn Fúlàní bọ̀ tó ń yìnbọn sí wa, tá à ń súnmọ́ wọn, tá à ń àwa alábà máa mú wọn lẹ́ẹ̀dẹ̀ àwọn agbófinró. Àwa la máa mú wọn lẹ́ẹ̀dẹ̀ àwọn agbófinró, àwa la máa mú wọn lẹ̀. A máa defend ra wa. Kábàá tiẹ̀ fẹ́ bá wọn jà, bó bá yẹ dé yẹn, à ní oore ọ̀fẹ́ láti escape. Ẹ wo orú ọba kan tí wọ́n jọ mú àwọn tí wọ́n jọ fẹ́ pa àwọn àtọba méjì tó pa lẹ́kìtì, tí kábíyèsí yẹn padà sọ pé ẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kí ló wá fẹ́ sọ? Ṣé wọ́n á sọ fún gbogbo ayé pé kinní kan ni?
Ṣe mọ̀ bí àbá pòórá ni bàbá ń bàbá no á dúró kọ́pà òun láyé sọ fún yín pé ẹ sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Igboho. Ó ti dójú ẹ̀ báyìí, àwọn ọba ò lè sun palace mọ́. Yes, ṣẹ́ni kó serious gan. Ẹ dẹ̀ má gbàgbé, a máa tó jáde láìpẹ́ yìí. A máa jáde, we are going to storm everywhere. A máa béèrè fún ẹ̀tọ́ wa. But before then, ẹ má gbàgbé, mo máa ń sọ àwọn nǹkan tá a need nínú studio yìí. Kò ń ṣe kékeré, kò ń ṣe kékeré. A need the big speaker, a need the bigger router fún wifi tá à ń lò ìkéré. Mo dẹ̀ tún fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ìyá wa Màlẹ̀ Màlẹ̀, ìyá ọ̀dọ́. Mo fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ wọn tó ra router fún wa gbà kan. Now a sì need more laptops, pàápàá jùlọ fóònù tí mò ń lò yìí. Tẹ́ máa rí pé tí bá ń sọ̀rọ̀, ìṣẹ́jú ìṣẹ́jú ni mo máa ń náwó tí mo máa fi tap ẹ̀, kò gbádùn. Bẹ́ẹ̀ ni tí màá máa fọwọ́ tap ẹ̀ bẹ́ẹ̀, ó máa kú, bátìrì ẹ̀ ò dá mọ́. Ìgbà míì ẹ support ọmọ yín Masbi TV, ẹ support iṣẹ́ tá à ń ṣe. With my level in this media, kò jẹ́ kí n tẹ́ máa sọ gbogbo kọ́ báyìí, but èmi ò sí ní àwọn tó ń fún lówó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í fún mi lówó torí pé ó mọ̀ pé mi máa ń sòótọ́ ọ̀rọ̀, ó mọ̀ pé mi ò ṣe é rà. Mi ì sí nínú àwọn media tó máa nìkan báyìí nìkan lọ sọ má rárá. Bẹ́ẹ̀ mi bá ṣe rí nǹkan lèmi ṣe máa sọ. Tó bá wá tabà ẹ́ tún bẹ̀ ṣe ni. Tẹ bá wò kankan ẹ̀ kẹ́rí pé time kan wà tí mo jáde fún ìyàwó Onítìrí. Yes, ká ní mo ti gbowó tó fi lọ̀ mí nígbà yẹn, $14,000, ṣé màá lè jáde wá pariwo lé wọn tí bá bá wọn ò ní dáa? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jára wa. Nǹkan tá a fẹ́ rà ní studio pọ̀, ó ń lọ bí 5 to 6 million. Ẹ support mi, desktop, professional microphone. A fẹ́ ṣe àwọn ná irú iná tí mò ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ Abẹ́òkúta. Mo fẹ́ kẹ̀kẹ́ náà, nǹkan tí mo fi ń ṣe program ṣe rí. Ẹ support mi, professional mic, desktop, fóònù míì. Mo fẹ́ ra bí iPhone 15 àbá iPhone 16, tàbí kí n ra Camon 30. Tó bá tiẹ̀ já ń dúró, Camon 30 náà ní kára close to bí 400 and something thousand báyìí. Kò easy. Ẹ support mi. Ení tere èjì tere, ó máa níbi tó máa dé. Fẹ́yìn tẹ́ bá fẹ́ gbòkòlò ọjà fún wa, kẹ́ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ fẹ́ fún wa kò tẹ́ fẹ́ pé wá pé pa fẹ́ fún ẹ kó má mọ ibi tí owó ìtì wá, torí àwọn kan wà bẹ́ẹ̀. Ẹ kẹ́ support wa sórí GT Bank account wa, 0214168704, 021. Ẹ máa gbọ́ from the beginning again: 0214168704, 0214168704, GT Bank, Williams Olúwatósìn. Odò àgbò àkóní gbọ́dàlẹ̀. I love you all. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ dẹ̀ turn notification bell yín, ẹ sọ opinion yín. Mo máa ń sọ, ṣe rí àwọn olóṣèlú tẹ̀ ń wò yìí, wọ́n ń wo fídíò wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, the more bẹ́ẹ̀ báyìí share fídíò yìí, the more. Okay now, ẹ wo ọ̀rọ̀ tí bàbá Tinubu ta gbọ́ pé wọ́n sọ. Ṣé tábà jáde wá sọ̀rọ̀, ṣé wọ́n máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Wọ́n ná wọ́n ní Ìgbòho bá tiẹ̀ wọ́n ní, ṣùgbọ́n àwọn tó yẹ kó jà fún wọn, a gbọ́ pé wọ́n ní wọ́n sọ pé àwọn tó yẹ kó jà fún wọn jà fún wọn bí tó jẹ́ kó ti jà fún wọn. Ọ̀tọ̀ nìkan tó ní ká kálukú ń bá lọ bẹ̀. Abẹ̀yìn nítorí Ọlọ́run, a nídìí olóyè Sunday Igboho ń lẹ̀ Yorùbá báyìí báyìí. Gbogbo alágbọ́n nǹkan tá rẹ̀ Laji Abbas sọ lánàá. Ẹni tí ó bá tí gbọ́, kó lọ sórí péjì mi kó lọ gbọ́. God bless you all.